Àbẹ̀kẹ́ o, àjànàkú kọjá mo rí nǹkan fìrí. Bàbá rẹ̀rìn ká sọ pa rẹ̀rìn, bàbá kórí akọni a máa fi gàlálẹ̀ gàràrà. Kì í ṣe pé kó ṣe rìn nínú igbó, kíkì ni wọ́n tó jò ló làájú ọjà rè. Ẹyẹ pọ̀ nílé ayé, Èdùmàrè ló fọ̀ kí n ṣe olórí àwọn ẹyẹ. Ọlá gbajúmọ̀ ṣebí wọ́n ládùn máradán, àfijọ́ arẹwà láàrin gbogbo obìnrin. Ọmọ ọ̀gá ni ọ̀nìrẹ̀lẹ̀ nígbà kọ̀ọ̀kan, ṣebí níṣojú gbogbo ẹyẹ láyé ṣe ń gbàṣà, níṣojú gbogbo ẹranko láyé ṣe ń gbẹ̀kún ọjà rè, níṣojú gbogbo ẹja omi láyé ṣe ń gbọ́ ní wàràkà lódò. Ayé wà ní mọ̀dí rẹ̀, wàá dàgbà wà dùgbò nílé ayé. Ikú òjijì ò wá nípa ọ, ìwọ ò wá ní báwọn kú ní rèwerèwe. Àtẹ̀pẹ́ báyìí láàjọ tẹ̀lé ìpẹ́ lọ́lọ́lọ́hún ọba. Àbẹ̀kẹ́ mọ́mísí Àríkẹ́ o, Àbẹ̀kẹ́ o, Ìlọ́wọ́ àdìlé àwọn bàbá rẹ̀ ni. Mẹ́bí wọ́n lọ́mọ wọn lẹ́gbàá lákè, dákun mọ́ gbádùn tiẹ̀ ò jàre ọdún ẹ̀ lóde.